Ayé màfúgè Ìlàjẹ, ayé màfúgè, mo kí dédé Ìlàjẹ níbẹ̀rẹ̀ pàtó. À ń send à fídíò kà lé mi ni. Mo fẹ́ jí dédé wa tẹ́tí nìyẹn torí barrister kí a mo fi First-Class Lawyer ní Ìlàjẹ, ọmọ Ìlàjẹ, Honourable Banji Okunomo rẹ tó fọ̀ níbẹ̀. Àwọn àkàkẹ́rẹ́ bẹ́ẹ̀ gbọ́ fọ̀ tó gbà méje eye ŋa mo fẹ́ yá tó gbọ́ tó gbà máa wá fèsì náà ọ̀hún. Bàbá gbọ́ tán ní òyìnbó kún fọ̀ yẹn máa wá túmọ̀ ẹ̀ ní Ìlàjẹ. Ayé màfúgè.
Good afternoon, ladies and gentlemen and members of the APC in Ondo State. And I also want to use this medium to talk to all our leaders across the state. There is a need for us to take a very strong, or to have a very strong concern about the ongoing political, you know, crisis that appears to be brewing in Ondo State. And if this crisis is not addressed quickly, it has the effect of, you know, affecting the percentage of win that we are going to get in our party in the coming election, the coming presidential election. The crisis we are talking about is not as if it's going to affect APC winning the election. It's only going to affect the percentage of win because of the obnoxious activities of a particular, you know, appointee of the federal government who is on part-time board appointments and what he's using the position to do in our party. It is very important that the leadership of the party at the federal level intervene as quickly as possible to call a particular political appointee in Ondo State to order. I mean a part-time board member who has been going about hiding under, you know, support group for Mr. President to be propagating gubernatorial election or gubernatorial agenda as if that election is the one of priority now. We all know that the election that is close and that is dear to the heart of every APC member in Nigeria is the presidential, you know, election, which is coming up next year. The present governor was sworn in, you know, in February, and he has a 4-year mandate. We can also be renewed by the people if the people desire that. Now, my concern is, why would an appointee, a part-time board member, will now be stoking, you know, fire of crisis within the party without considering the fact that he ought to work in cooperation with the governor, who is the leader of the party in the state? After all, the party has a constitution. The constitution says the governor is the leader. You are not the leader of the party. Why would you be competing with the governor as if you are the governor? You are not the governor. You have to wait for your time. In any case, you and the governor are from the same, you know, side. Even if you have aspiration to want to be deputy governor, as is already rumored that your activities centers around, you know, becoming a deputy to your gubernatorial hopeful, you need to know that the way this you are going about it is wrong, totally wrong. One, by using President Bola Ahmed Tinubu support group to propagate gubernatorial agenda is wrong. Two, using every forum of your support group to smear the image of the governor, the image of the government, which also is the image of the party. Are you helping the party? Are you helping APC? If you gather the people together and you are talking down on the governor, are you helping APC? Are you helping our party? Why can't you let whatever personal grounds you have with the governor should be held personally with you? Don't use that one to distort the peace and the cohesion we enjoy under this administration of Governor Lucky Orimisan Aiyedatiwa. I say it without mincing words. I've never seen a governor that is as calm and very humble and very peace-loving as Governor Aiyedatiwa. He has never, you know, stepped on the toes of anyone. He is not in competition with the minister. And I also do not want to believe that the minister is in competition with the governor, because he is doing well. The minister is doing well in his own area. Mr. Governor is doing beautifully well in Ondo State. Look at projects everywhere, massive road projects across the different parts of the state that Mr. Governor is embarking upon. Everybody in Ondo State is praising the APC government for what they are doing now. But where a member, just because you have the opportunity of being appointed as a part-time board member, you will not allow us sleep. You are still doing as if you recruited us into the party. We are not your recruits. We are in this party for egalitarianism, equality for everybody. You cannot say that you want to impose your own idea on us. We have our own guiding principles, the way we do politics in Ondo State. At the appropriate time, we will challenge some of these things that you are raising. You will say you want to alter our zoning system by coming out with a new formula. No problem. When it is time for that, that won't be addressed. But right now, We are concerned about how President Bola Ahmed Tinubu will get overwhelming vote in Ondo State, at least 95% of the vote in Ondo State. That is our priority. If your own priority is governorship, then you are not worthy to even be a federal appointee. And some of us are using this to send signal to the president to investigate the activity of this, you know, part-time board member. What he's doing is detrimental to the government, is detrimental to the party, is detrimental to the state.
Ohun mo fọ̀ ní fídíò yìí rèé yìí o. Ohun mo gbọ́, èyí mo fọ̀ torí mèmá ìwọ ò gbọ́ o. Ohun mo gbọ́ yìí mo fọ̀ ní fídíò yìí ni pé bàbá fẹ́ kọ́lé, yaba ṣe foundation lé ya fẹ́ kọ́. Pé ohun yìí wa tó ṣe next, èsì jẹ́ lákàrà television. Bó bá ti ṣe foundation, èsì television wọn kàn o, èsì àga wọn kàn o. Tó wàá tó lé yẹn tó kiri jẹ́ rúfù rẹ̀. Ìfà bó bá ti ṣe foundation, n wo fọ̀ ní fídíò ni pé wá ṣe foundation, èé ṣe POP cement wọn kàn o. Pé jẹ́ lákàrà POP cement, èso pé èso wọn kàn. Pé ń wo yẹ jẹ́ múnú wájú ju wo la mú nẹ́yìn. Ń wo yẹ mú nẹ́yìn ju wo la mú níwájú. Pé ìṣòro kan dàrún rẹ̀ ń fọ̀ rẹ̀ yẹn. Òyìnbó priority ń wo fọ̀ rẹ̀ yẹn níbẹ̀ o pé yóò bá ti mí kọ́lé, yóò ṣe foundation báyìí, èsì jẹ́ lára POP cement o. Tó gbà ń tó bó wá lo POP cement yẹn ní agan o, POP yẹn agan. Ọ̀fọ̀ kan tó fọ̀ níbẹ̀, èyí mo tó gbọ́ ni pé ọjà bá fọ́ jẹ́ láta, wọ́n jẹ́ kàtà. Èsì jẹ́ kó fóló rẹ̀ pé láta fóló yìí ní ọ̀bùn Gbọ́kọ̀dá o. Fóló yìí akó rẹ̀ ni o. Pé láta fóló yìí ní ọ̀bùn Gbọ́kọ̀dá, jẹ́ kówó ẹ̀ wá o. Wò wá tó ọ̀bùn Gbọ́kọ̀dá tán, wò wá láka ròrò ìdé ń ọ̀nà múrẹ̀. Ìdé yìí ọ̀nà múrẹ̀ kó ní owó gbá. Ah! Ìdé bọ̀dá Jaskele, ìdé bọ̀dá Lamẹdì, pé ìdé rẹ̀ rẹ̀ hàn jù rin. Ìwọ kẹ̀ fóló, fóló yẹn akó rẹ̀ tà wé èrò. Ń wọ́n máa fọ ní fídíò yẹn pé fóló yẹn akó ní ọwọ́ o, òun jẹ́ ta ni, pé ṣe jẹ́ tó ọjà. Jẹ́ láka ròrò ìdé yìí ọ̀nà múrẹ̀ mi ta. Mo rántí kíní kan mi ṣẹlẹ̀ ní ìgbà mi dẹ fóló, ìgbà mi dẹ Malòkun. Yóò bá jí ní Malòkun bá, yóò bá lọ Malòkun, yóò bá wá. Ìwọ gbogbo àtúlẹ̀ ìwé rẹ̀ jàpá. Ṣùgbọ́n ìwọ rèé mà ọkọ̀ yìí pẹja rẹ pé, ah! Ọkọ̀ ibà Sàmẹ́dì pé ọkọ̀ ńlá kún fóló pọ́n á rí fóló yẹn pa o. Àwọn aya rẹ̀, àwọn ìlú rẹ̀ wá bí ẹ pé ìyàwó kẹ̀ wò wà ní. Èyí jẹ́ máa bí ẹ pé ìyàwó wà ní. Yóò sì wọ̀ rèé mà ọkọ̀ lágbájá yìí, èyí, ibà ń wà nìyẹn, à ń rí fóló yẹn he o. Yàwó kẹ̀ wò wà ní òun á bí ẹ wò, yàwó wà ní. Ìtumọ̀ ọ̀fọ̀ yìí ni pé òun á gbé ní ọwọ́ jẹ́ ẹ ṣe, òun jẹ́ ẹ mójútì jẹ́ ẹ ṣe. Iṣẹ́ yẹn à ń gbé ní ọwọ́, iṣẹ́ ìjọba gbé ní ọwọ́ pé jẹ́ ẹ ṣe, òun jẹ́ ẹ mójútì jẹ́ ẹ ṣe ni. Èrè rẹ̀ iṣẹ́ yẹn àmì fẹ́ rin. Ee, ṣe jẹ́ à ń gbéṣẹ́ rẹ̀ jẹ́ ẹ gbé tọ̀nà mọ́ ẹ̀ náwó ká rò. Òun àmì fọ̀rẹ́ òun làjẹ́. Òun wọn fọ̀ ní fídíò yẹn kí amòfin first class lawyer ọmọ Ìlàjẹ, èyí ní first class ní law school. Ń fọ̀rẹ́ yẹn o. Pé òun yìí bá ga níwájú, òun jẹ́ mú níwájú, ee ṣe jẹ́ mú tiwájú, jẹ́ mú nẹ́yìn. Ayé mà fún Ìlàjẹ, ń mo gbọ́ níbẹ̀rẹ̀ yẹn. Bí ẹ bá yé rẹ, wo tó lè inbox mi pé BABA ILAJE pọ̀ fọ́ ebo fọ́ èyí mi ò máa tútù máa rẹ̀ rẹ̀. Torí ọ̀nà múrìn, gbogbo tó yọ ọmọ ọ̀nà múrìn náà yé, ee sì Ìlàjẹ nìkan o, ọ̀nà múrìn. Bẹ́ẹ̀ gbọ́ fọ̀ gbà méje, ọ̀fọ̀ yẹn níye o. Ọlọ́run gbọ́, ìgbà méje gbọ́dọ̀ gbọ́. And one of the things mo rí nípa ọ̀rọ̀ ọmọ wa kí ọ̀rọ̀ first class lawyer yìí, bó bá fẹ́ listen sí fídíò rẹ̀, máa ka ròrùn búkún. Yóò bá mi ròrùn búkún, bó bá mi listen sí fídíò rẹ̀, yóò sì ròrùn búkún, omi rò, bó bá mi listen sí fídíò, òun bó bá mi rò yẹn wà ká gbọ́ rí. Bó bá fẹ́ jẹ́jẹ́ yí ọ̀fọ̀ first class lawyer yìí yé rẹ̀, mú ìrò búkún kúrò nọkàn rẹ̀, ìgbà yẹn ọ̀fọ̀ rẹ̀ ayé rẹ̀. Bọ̀ bó o bá mú ìrò búkún nọkàn mi gbọ́ fídíò rẹ̀, ń wo bá mi rò wà ká gbọ́ rí o. Ayé mà fún Ìlàjẹ.